Honourable Ògúnbànjọ Babatunde Moses, aka Obat, kánsẹ́lọ̀ tó ń ṣojú Makun Omi Ìrókun Ward 9, ni ó ń fi àsìkò yìí kí Ọ̀ṣọ́bíà Makun Omi, Ọba Kazeem Adésínà Salami Ìlúfẹ́milọ́ba 1, àti Oníròkun ọ̀fìrókun, Ọba Buhari Balógun, kó ìpalẹ̀mọ́ ọdún iléyà 2025. Honourable Obat náà tún ṣaláì náwó kíkí rẹ̀ sí Ọ̀ṣọ́bíà in council, àwọn lóyè lóyè, baálẹ̀ baálẹ̀, pàápàá jùlọ sí ìmáàmù àti náìbí ní Makun Omi, lẹ́yìn tó ń fi ọlá àwọn méjèèjì kí àwọn mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin fún ti ìpalẹ̀mọ́ ọdún iléyà 2025. Honourable Obat ń kí onílé àtàlejò, ọmọdé àti àgbàlagbà, ọkùnrin àti obìnrin ìlú Makunmi àti Ìrókùn wípé bí ẹ ti ṣọdún iléyà yìí làásù mìíràn nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra, tí eku yóò máa ké bí eku, tí ẹyẹ yóò máa ké bí ẹyẹ, tí ọmọ èèyàn ó máa fọhùn bí ọmọ èèyàn. Lẹ́ẹ̀kan sí, Ọ̀ṣọ́bíà Makunmi, Ọba Kazeem Adésínà Sàlámì, àti Oníròkun ti Ìrókun, Ọba Ọlá Balógun, alùpẹ́pẹ́pẹ́ lórí oyè iléyà ọdún yìí, ìrè ọlá òun àlàáfíà ni yóò kó wa bá oníkálukú wa. Olùkéde: Honourable Ògúnbànjọ Babatunde Moses, aka Obat, kánsẹ́lọ̀ Makun Ìrókun Ward 9.
Pàtàkì ọdún mùsùlùmí lọ́dún.